Olúwa mi.
Èyí ò wá kà màmá.
Gbẹ̀ngà Adébóyè, ó ti pọ́dún 17 tó ti dágbére fáyé, tó ti káyé kó dìgbò ṣe. Gbogbo ẹbí ojúlùmọ̀ náà ń ṣe dàrò lẹ́yìn ẹ̀. Máa sùn olólùfẹ́ títí dọjọ́ àjíǹde.
Bàbá ọmọ mọ̀ ń ṣe dárò rẹ o.
17 years remember jẹ́ǹgbé tí èlé ẹkùn ọkọ lára ṣe ló dàbí àná lójú mi. Dídùn dídùn nírántí ẹni rè o, máa sùn olólùfẹ́ títí dọjọ́ àjíǹde. Gbẹ̀ngà Adébóyè, ó ti pọ́dún 17 tó ti dágbére fáyé, tó ti káyé kó dìgbò ṣe. Gbogbo ẹbí ojúlùmọ̀ náà ń ṣe dàrò lẹ́yìn ẹ̀. Máa sùn olólùfẹ́ títí dọjọ́ àjíǹde.
Dọjọ́ àjíǹde tá ò ní pínyà mọ́.
Ẹ̀gbọ́n mi ni o, brọ́dà mi ni, rọ́bọ̀dẹ̀ ni o, mẹ́ńtọ̀ ni, ọba gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ọkọ lára, gbogbo iṣẹ́ tó fi sílẹ̀ làwọn ayé ń gbọ́.
Bàbá ọmọ o. Mẹ́tọ̀ ni.
Abẹ́fẹ́ di ìwé ìtàn táwọn ayé ń kà ó. Ó dàrọ́ bàbá bá ìtàn táwọn ayé ń rọ́.
Ayé ń rọ́ lójoojúmọ́ o.
Aláwàdà gbajúgbajà tó dáńtọ́ dángájíá. Ó dàrọ́ bàbá bá ìtàn táwọn ayé ń rọ́. Ẹ̀fẹ̀ Gbẹ̀ngà àgbọ́túngbọ́ ni àtọ̀rọ̀ ìsítí. Ó dàrọ́ bàbá bá ìtàn táwọn ayé ń rọ́. Àwọn ọmọ tẹ́bítọ̀ rẹ̀ wọ́n ń ṣe léde ẹ̀. Ó dàrọ́ bàbá bá ìtàn táwọn ayé ń rọ́. Radio presenters, television presenters wọn ò jẹ́ gbàgbé rẹ̀. Ó dàrọ́ bàbá bá ìtàn táwọn ayé ń rọ́. Àṣebá ọpẹ́ láyé àdìtàn ni, bá ọpẹ́ láyé àdìtàn ni. Ẹ̀bá jẹ́ gbìyànjú kájọ dìtàn re. Ohun àṣẹ làágbà o, ẹnìkan ò ní ṣe burúkú kó fi gbẹ̀san re. Bí eré bí àwàdà bí àwàdà bí eré, ó ti pọ́dún 17 tábẹ̀fẹ́ jẹ́ngbẹ́ tí èlé jẹ́ngbẹ́ tí ẹ̀fẹ̀. Elijah Adébóyè lọ láàrin àwapò. Bàbá Dámilọ́lá, bàbá Olúwa Ṣẹ́gun, bàbá Fọláṣadé, bàbá Démọ́lá o. Mọ̀ kílẹ̀ o, ọkọ lára. Ẹ̀sà ògbìn ará òde ògbólúkẹ́ sọ bọ́lọ́yọ̀ kí ọmọ òní kí ẹ̀yin ọba. Mẹ́bí kẹ̀mí ọjọ́ tó ya kẹ́ ẹ̀ mọ́ ṣe gbé mi fọ́ ya. Ẹ̀yìn mi ọjọ́ tó sa kẹ́ ẹ̀ mọ́ ṣe gbé mi fọ́ ọ̀sà láwẹ̀. Ike ọ̀hún wá di ike àmúṣe ìyọmọ ní kí ẹ̀yin ọba. Àbẹ̀fẹ́ o, iwájú ológbòjò ìgbé gúngún. Ọ̀kọ̀ọ̀kan ológbòjò ìgbé gúngún. Ẹ̀yìn ológbòjò ìgbé gúngún. Ológbòjò bàbá mọ̀kànmọ̀kàn lé bàbá tó gbé bí ọlọ́mọ. Ọ̀dẹ̀ mi ò gbàyè níbo ni wọ́n gbé gbá egúngún sí. Ṣé bára òrí ni òrégún mú wá lọ́jọ́ ọjọ́ sí i o. Tọwọ́ ta kókó abẹ́rẹ́ sétí aṣọ. Àbẹ̀fẹ́ ọmọ báláràn ọ̀bárán kí lọ́mọ elégúngún fi bora. Ẹ̀sà ọ̀gbìn ẹ̀rá òde ògbólúkẹ́ ọmọ ọ̀rẹ́ pa mí o. Ọ̀rẹ́ là mí, ọ̀rẹ́ ní gbégbá ayùn lájà. Mo rẹ́kẹ́tẹ́ mo gbégbá owó o. Mo gbégbá ọmọ, mo gbégbá aburú jùlẹ̀ bàbá tó gbé bí lọ́mọ. Ẹ̀sà ọ̀gbìn ike mi ọjọ́ tó ya kẹ́ ẹ̀ mọ́ ṣe gbé mi fọ́ ya. Ẹ̀yìn mi ọjọ́ tó sa kẹ́ ẹ̀ mọ́ ṣe gbé mi fọ́ sàláwẹ̀ o. Àbẹ̀fẹ́ ike ọ̀hún wá di kí àmúṣeyẹ ọmọ ní kí ẹ̀yin ọba. Gbẹ̀ngà Adébóyè odò tó ọgbẹ́ o la sì ń bù mú. Àbẹ̀fẹ́ ọjà tó dá sí rẹ̀ la sì ń ná. Àyàfà láìmórí ẹ̀dá ní ọmọ sọ pábẹ̀fẹ́ ò ṣe nǹkan dáadáa kó tó lọ. Ọ̀run dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kó túbọ̀ bá ń dẹlẹ̀ fẹ́yàn re kó bá ń dẹlẹ̀ fọkọ̀ lára ó di gbére. Àbẹ̀fẹ́ ló lọ, Ọlọ́run ò lọ. Gbẹ̀ngà Adébóyè ló lọ, Ọlọ́run ò lọ o. Ọlọ́run ó dẹ̀lẹ̀ fẹ́yàn re.
Àbẹ̀fẹ́ lọ, Ọlọ́run ò lọ o, Ọlọ́run ó dẹ̀lẹ̀ fẹ́yàn rè.
Bó ṣe bàbá ẹlòmíì ló kú o.
Wọ́n á ké yèyé, wọ́n dákẹ́ o.